Olórí, ó wù mí kí n lọ sí ìdílé Kàsálí.
Are you ready?
Níbo ni mo ti lè rí owó ṣiṣẹ́ ṣe mo fẹ́ change dollar sí náírà?
Tẹ́ fẹ́ ṣe bílíọ̀n bílíọ̀n ẹ rí sẹ́.
Wọ́n ti pẹ́lẹ́ rà pàṣáyé o.
Ẹ mọ ni ẹ kò.
Àgbà bọ́là.
Kí ni màá wá ṣe báyìí?
Ṣọ́sọ́wọ́ ẹ̀mí wa ni. Order from above.
À ń wò pé ká mú Mr. William kúrò.
Ijó gan lówó tó ló fẹ́ dé òtò dé ni.
Tọmọdé yìí bá gbọ́gbọ́n kúkú, èmi gà gbọ́gbọ́n sísìn.
Sìkìsìkì máa mi wó dé.
Kí ló dé tí ẹ fẹ́ ya abáramọ̀rẹ̀ jẹ?
Ọ̀tá dòyìí ká pápá yóò kápá, bẹ́ẹ̀ lọ̀tá dòyìí kó sí apá yóò kó sí, wọ́n ti dòyìí ká kàkà kàkà ọ̀sẹ̀ bínú kó sí.
Ó ní kinní kan wó ni wọ́n pè.
Ẹ dì í dáadáa.
Mo dé room Mr. Williams, ó dé ń kọlẹ̀kùn látàárọ̀, wọn ò ṣílẹ̀kùn. Wọ́n wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò sí bí àjò ṣe fẹ́ dùn tó tó nílé ò ní padà lọ sílé ẹ̀.